Àfáà sára fún wọn.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àfáà ti bẹ̀rù wọn, wọn ò lè jáde mọ́, wọ́n sára fún wọn.
Kálukú ń wò pé wọ́n jáde, wọ́n ní pálí lọ́wọ́.
Kálukú wo pé wọ́n jáde, wọ́n ka ké wọ́n ní páálí lọ́wọ́.
Kálukú sì ń wò pé Saudi àná sí lọ kéwú.
Kálukú wá wò pé Sàúdí náà ti lọ kéwú.
Saudi náà sí lọ kéwú yẹn, àwọn tó lẹ́sìn nìyẹn, àwọn tó mẹ́sìn nìyẹn.
Wọ́n sì gbàgbọ́ pé Sàúdí tí wọ́n ti kéwú yìí, àwọn eléyìí mẹ́sìn jù, àwọn ni wọ́n mẹ́sìn.
Wàlálùkọ́ ànẹ́bì díje, ànẹ́bì òmò kan tó ń jẹ́ Saudi.
Wàlálùkù ànábì òmò tí ń jẹ́ Sàúdí.
Ànẹ́bì ma Hijaz bí.
Àmọ́ ànábì ma Hijaz.
Wọ́n sì bí sí Maka.
Wọ́n sì bí sí Maka.
Ó ma Hijaz, ó ma Tihama, ó ma Najidu.
Ó mọ Nájídù.
Ó ma Yaman.
Ó mọ Yaman.
Ó ma Shamu.
Ó mọ Sham.
Àwọn bí tá ànẹ́bì mọ̀ nù.
Àwọn bí tá ànábì mọ̀ lélẹ́yìí.
Àmọ́ ìgbà tó jẹ́ Saudi kò bá ànẹ́bì.
Ànábì ò mọ tí wọ́n ń pè ní Sàúdí.
Kò bá ànábì láyé.
Kò bá ànábì láyé.
Àmọ́ gbogbo àwọn tí wọ́n dé yìí jẹ́ pé àwọn owó tí wọ́n ń rí tí wọ́n fi ń ẹ ṣáà lọ bàlú yín jẹ́.
Gbọ́n gbogbo àwọn tó dé tó gbowó látọ̀ pé lọ bàálù tí ń jẹ́ kí ìlú tí wọ́n máa fọkànbalẹ̀ yẹn mọ dàlú tí ń rú àmọ̀ fún yín lówó.
Wọ́n á pé súnà làwọn ń gbé wá.
Wọ́n wá gbé fọ́tò síwájú pé súnà làwọn gbé wá.
Tó ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó ń dẹ̀ dàgbà tí wọ́n wà onísúfí ẹlẹ́bọ ni wọ́n.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àfáà tí wọ́n dàgbà nílùú wa yìí tán wà, wọ́n ti sọ gbogbo ọdẹ lẹ́bọnú wọn ló Súfí wà.
Àwọn àfáà tó wá wà, kálukú kan ń wò wọ́n.
Àwọn àfáà tó wà nínú ìlú, kálukú ń wò, ẹ̀rù ń bà wọn, ò lè jáde, wọ́n wò pé tòtá bá tún sọ̀rọ̀ wọ́n tún dá èsì padà fún wa.
Wọ́n ń sọ pé
Wọ́n kàn ń wò wọ́n pé ẹja fi wọ́n lẹ̀.
Abádẹ̀ fi wọ́n lẹ̀, tá a bá ń wò wọ́n.
Tàbá dẹ̀ fi wọ́n lẹ̀ tá ń wò wọ́n.
Wọ́n bá yín jẹ́, bọ̀rùn jẹ́.
Wọ́n bayé jẹ́, wọ́n balé jẹ́, wọ́n sì bọ̀rún jẹ́.
Bí ìgbà tí wọ́n bá Yorùbá máa ń pa lówe ní pé wọ́n bá fi wèrè lẹ̀ kó sì kú yẹ.
Ó dàbí òwe tí Yorùbá máa ń pa pé tá bá fi wèrè lẹ̀ pé kó sì kú yẹ.
Yóò dáná sun jẹ.
Yóò dáná sun jẹ.
So àwọn wa ní wò wọ́n.
Àwọn wà ní wò wọ́n.
Àwọn tó wá dìde tí wọ́n ń kojú wọn.
Àwọn tó dìde tó ń kojú wọn.
Àfá àwọn irú àfá.
Irú àwọn àfá wa Muhammad Jami Adékúnwà.
Òun a máa gbé àfá Saheed Mubarak wá.
Wọ́n máa gbé àfá wa Saheed Mubarak wá.
Ìyẹn dẹ̀ kún kẹ́kẹ́ gan pẹ̀lú mímọ̀.
Ìyẹn kún kẹ́kẹ́ pẹ̀lú mímọ̀.
Tó lè fi kojú
àti àwọn evidences tó lè fi kojú àwọn ìtàn sọ yìí.
So àfá àyà gbé wá.
Àfá wa Muhammad Jami gbé àfá wa Saheed Mubarak wá.
Òun náà ṣe tiẹ̀ lórí.
Àwọn náà ṣe tiwọn lórí pláfọ́ọ̀mù tiwọn.
Khalifa Suleiman
Khalifa Suleiman Ní UK Raji.
ní UK. Òun náà ó dìde.
Òun náà dìde láàyè tiẹ̀, òun náà ṣe tiẹ̀.
Òun ó wo àwọn àfáà tó jẹ́ ọmọ Markazi ní tí wọ́n jáde l'Azhari.
Òun wo àwọn àfáà tó jẹ́ ọmọ Markaz tí wọ́n jáde ní Azhari.
Azhari dẹ̀ ní wàsàtíyà l'Azhari ń pèpè lọ́bẹ̀.
Azhari ní maniaju tiẹ̀ wásátí ni ó sì ń pèpè lọ síbi wàsàtíyà.
Wàsàtíyà kò pèpè lọ bí gùlúwù tàtọ́rùfù tàṣàdúdú.
Azhari yóò sì pèpè lọ, wàsàtíyà yóò pèpè lọ síbi àṣe ètò àbí àṣejù.
Ànábì ní bashiru wala tunaffiru.
Ànábì ní ẹ̀dùn àwọn èèyàn nú, ẹ má lé wọn díẹ̀ sìn.
Wa yassiru wala tu'assiru.
Ẹ mẹ́sìn díẹ̀ díẹ̀ sí gbogbo nǹkan pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má lè máwọn èèyàn.
So mọ́nájì Azhari yẹn.
Maniaju tásí àrí gbé ètò rẹ̀ kà nìyẹn.
Mọ́nájì tá a bá ń sọ̀rọ̀ sálàfù, mọ́nájì táwọn sálàfù wà nìyẹn.
Tá a bá ń sọ̀rọ̀ àwọn tó ti ṣáájú nú ẹ̀sìn, maniaju tí wọ́n wà wọn nìyẹn.
Kì í ṣe àwọn àdìyàwó sàlàfíyà.
Kì í ṣe àwọn tí wọ́n ń pèpè mọ́ra wọn pé sàlàfíyà làwọn ń jẹ́, àwọn ọmọ jẹ́ sàlàfíyà.
Kì í ṣe àdìyàwó súnà.
Wọ́n sì ṣe àwọn tí wọ́n máa pèpè mọ́ra wọn pé àwa yìí ló ń súnà.
Àtọ́bá táwọn kan bá jẹ́ ní súnà, kí wọ́n á la gbogbo wa.
Táwọn kan bá sọ pé àwọn ń súnà làwọn, kí làwọn mùsùlùmí yòókù mọ̀ jẹ́?
Kí ni gbogbo àwọn bàbá bàbá tó fi ẹ̀sìn mọ̀ wá?
Kí ni gbogbo àwọn bàbá bàbá tó fẹ̀sìn mọ̀ wá?
Méjì náà sì ni wá nú Ìsìláàmù.
Méjì náà ni gbogbo èèyàn tó wà ní Ìsìláàmù tá a bá pé wa.
Méjì náà la pín sí.
Méjì náà la pín sí.
Imma an takuna shi'iyyan.
Èèyàn lè máa jẹ́ ṣíà.
Tó bá ti jẹ́ ṣíyà.
Tó bá ti jẹ́ ṣíà.
Ọ̀tọ̀ láti dà.
Lákìdá.
Àti síyáṣà.
Àti níbi òṣèlú.
Ẹ̀hẹ́, òdì ṣíà
Ó ti di ṣíyànú tó bá ti tẹ̀lé wọn níbi.
Tó o bá jẹ́ bẹ́ẹ̀, ó máa jẹ́ alùsúnà.
Tó o bá ti lè jẹ́ bẹ́ẹ̀ báyìí, ó ti wọnú jàmá alùsúnà nìyẹn, alùsúnà nìyẹn. Ìpín méjì tá a kún sínú ìsìlámù nìyẹn.
Alùsúnà ní gbogbo àwọn àfáà tí a bá ti jẹ́ ṣíyà.
Gbogbo àfáà tí o bá ti jẹ́ sí àpáta, alùsúnà ni.
Ẹ̀hẹ́, Ìmáàmù Abu Hanifa alùsúnà.
Ìmáàmù Abu Hanifa alùsúnà ni.
Ìmáàmù alùsúnà ni.
Ìmáàmù alùsúnà ni.
Ìmáàmù Maliki.
Ìmáàmù Maliki.
Ìmáàmù alùsúnà ni.
Ìmáàmù alùsúnà ni.
Ìmáàmù Shafi'i.
Ìmáàmù Shafi'i.
Ìmáàmù alùsúnà ni.
Ìmáàmù alùsúnà ni.
Ìmáàmù Ahmad bin Hanbal.
Ìmáàmù Ahmad bin Hanbal.
Ìmáàmù alùsúnà ni.
Ìmáàmù alùsúnà ni.
Bó fẹ́ bó já sí pé nǹkan táwọn ń pè ní súnà, aládìísì ọ̀tọ̀ ni.
Ó já sí pé táwọn ń pè ló súnà wọ́n ti dàrú mọ́ wọn lọ́wọ́, aládìísì ọ̀tọ̀ ni.
Ẹ̀hẹ́, àwọn alùl hadìsì wà.
Àwọn alùlẹ̀ hadìsì wà tó yẹ pé ìṣe hadìsì làwọn dúró lórí ẹ̀.
Ẹ̀hẹ́, bó bá jóná ní hadìsì, aládìísì wọ́n yà máa pè ọ́.
Àwọn ó yà mọ́ kí ọ́ láládìísì ni tó bá jẹ́ pé aládìísì ni ọ́.
Ẹ̀hẹ́, pé à ń ṣe dìfà fún Imam Bukhari ni, aládìísì ni ẹ́.
Aládìísì ni ẹ́, òye ṣe ń súnà.
Ẹ̀hẹ́, tó bá jó ní súnà, gbogbo wa ìlà
Tó bá jó súnà, gbogbo wa lájọ kó sínú súnà.
Ẹ̀hẹ́, so àwọn nǹkan àìmọ̀, gbogbo nǹkan dàrú mọ́ wọn lọ́wọ́.
Gbogbo kìíní wa dàrú mọ́ wọn lọ́wọ́.
Ó dẹ̀ dàrú mọ́ wọn lójú.
Ó sì dàrú mọ́ wọn lójú.
Torí àìjíjó nínú mímọ̀.
Torí àìjídò nínú mímọ̀.
Nínú mímọ̀ ẹ̀sìn.
Nínú mímọ̀ ẹ̀sìn tó wà nínú àìjídò ń bẹ.
Àwọn tó wá lọ kọ́.
Àwọn tó wá lọ kọ́ àwọn ọmọ yìí.
Àfá Suleiman, Alifa Suleiman yẹn.
Àlífà Suleiman tó wà ní UK.
Àwọn kóra wọn jọ.
Wọ́n wá kó àwọn tó lọ kọ́ ìmọ̀ yìí jọ.
Tí Ájú Abdulrahman wà ń bẹ̀.
Tí Ájú Abdulrahman wà ń bẹ̀.
Àwọn yẹn kóra wọn jọ.
Àwọn yẹn kóra wọn jọ.
Wọ́n wá ń wá àwọn àfáà tí wọ́n táwọn náà ṣe kí tí wọ́n máa kanta wọn.
Wọ́n wá ń wá àwọn àfáà táwọn náà kọ́ mímọ̀ tí wọ́n jiná tí wọ́n máa kanta àwọn ẹni tá à ń sọ yìí.
Bí àfáà Jamiu
Bí àfáà wa Jamiu ṣe ń ṣe.
Tó múrú àfáà Saidi Mubarak.
Tó múrú àfáà Said Mubarak.
Àti àfáà Agbẹ́sìnga.
Àti àfáà Agbẹ́sìnga.
Tó ń lorú wọn.
Tí wọ́n ń lorú wọn.
Bẹ́ẹ̀ làwọn Suleiman tí mo wí.
Bẹ́ẹ̀ làwọn Suleiman tí wọ́n wà ní UK yìí.
Ó ń lo àfáà wa Alimisiri.
Wọ́n ń lo àwọn àfáà wa Alimisiri.
Ó ń lo àfáà wa ẹ̀sìn.
Ó ń lo àfáà wa ẹ̀sìn.
Mùtíwù ẹ̀sìn.
Mùtíwù ńlá ẹ̀sìn.
Àti àfáà Àkọ́sìn.
Àti àfáà Kọ́sìn.
Ó sì ń lo kí ní Adéwọ̀lú.
Wọ́n sì ń lo àfáà Abdulaziz Adéwọ̀lú.
Ó ń lo Wàdúdù.
Ó ń lo àfáà Abdulwadud àti Abdulbadu.
Àfáà Abdulwadud Wàbàdù.
Àti Abdulwadud àti Abdulbadu ní Kọ́hírọ̀.
So Wàdúdù ṣe parí.
Bàdú ṣe parí majestiri títí ẹ̀.
Ẹ̀hẹ́, ó ṣe parí majestiri.
Ó ṣe parí majestiri títí ẹ̀.
Ó ṣe mùnákọ́ṣà.
Ó ṣe mùnákọ́ṣà rẹ̀.
So àwọn tí wọ́n gbogbo àti àfáà kan àrírí.
Àti àfáà Àrírí. Àti Adnan Nas.
So ó lò wọ́n.
Wọ́n ń lo àwọn ẹni yìí.
Gbogbo wọn ni wọ́n ti wá challenge àwọn táwọn yìí tán.
Gbogbo wọn yìí wọ́n ti gbé sórí ayé pé tó ẹni tó bá láyà kó máa bọ̀.
Ẹ bọ́ ta àwọn ààrùn
Ààrẹ nìkankan kó jáde.
Ẹ wá fún mùnákọ́ṣà.
Ẹjẹ́ àjọ jókòó ká fi mọ̀ ara wa, wọn ò lè jáde.
Wọn ò lè jáde.
Wọn ò lè jáde.
Àfi kí wọ́n máa bú èbú.
Àfi kán máa bú èébú.
Àfi kí wọ́n máa ọ̀rọ̀ òsì yé wọn.
Ọ̀rọ̀ òye wọn ni.
Wọ́n máa gé inú ọ̀rọ̀ lọ́rọ̀.
Wọ́n á gé inú ọ̀rọ̀ lọ́rọ̀.
Wọ́n á gé díẹ̀ nínú ọ̀rọ̀ lọ́rọ̀ tí ò tí kún ànígbọ̀n nǹkan yòókù. Wọ́n á gbé síta bẹ́ẹ̀ pé ohun tó wí nìyí. Àní mọ́bí tó ti bẹ̀rẹ̀ àti ní mọ́bí tó parí sí.
Lálẹ́ àná.
Lálẹ́ àná.
Ìgbà tí mò ń lọ ilé.
Bàtà bàbá wa ń lọlé.
Ìkan àsáádà.
Wọ́n ní ẹnìkan tuntun wa àsáádà.
Ah, òun náà tó. So, èmi kàn ń wo prógrámù yẹn.
Bàbá wa ń wo prógrámù àfáwà yìí.
Lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀.
Lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri.
Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀
Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Onísúnà o, onísúfí o, wọ́n ń jà o, wọ́n ń fọlọ́pàá mọ́ onísúnà o, wọ́n ń ṣe. A sì wo gbogbo àwọn tí wọ́n ń wí, kò sí súnà kan lára wọn.
Kò sí súnà kan lára wọn.
Súnà o, ìtumọ̀ súnà.
Ìtumọ̀ súnà.
Ojú ọ̀nà ló ń jẹ́ súnà.
Ojú ọ̀nà ló ń jẹ́ bẹ́ẹ̀ nínú èdè.
Ìwà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ìwà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ìṣe ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ìṣe ló ń jẹ́ bẹ́ẹ̀.
Tó bá ní súnàtù nàbàwíyà.
Tó bá ní ojú ọ̀nà ìlànà Ànábì wa Muhammad.
Àti ṣe ẹ̀.
Àti ṣe ẹ̀.
Àti Ìwà ẹ̀.
Àti wá ẹ̀.
Òun ló ń jẹ́
Òun ló ń jẹ́ súnà.
Pọ̀rọ̀ ẹ̀ báyìí lásán ni.
Tó bá yẹ pé ọ̀rọ̀ táwọn nábì sọ báyìí lásán ni.
Àdíìsì lẹ́yìn.
Àdìsí láwọn pè yín o.
Tó bá tiẹ̀ fẹ́ lò ó ní súnà,
Tàbá wá fẹ́ lò ó, tá fẹ́ ya lò ní súnà,
báwọn onífíkíwù ṣe yá lò.
Báwọn onífíkíù ṣe yá lò.
Ẹ yóò yà máa jẹ́ súnà kọ̀ọ̀líyà.
Yóò yà máa jẹ́ ìlànà táwọn nábì fi gbà fi sọ̀rọ̀ táwọn múnú ẹ̀.
Èyí ni ó máa ṣe sára Kùránì
Yóò máa tú èyí tó bá díjú Àlùkùránì fún wa.
Yóò máa ṣàlàyé yẹn.
Yóò máa ṣàlàyé ẹ̀.
So súnà tún fẹ́ ìlíyà.
Èyí táwọn nábì ṣe nú iṣẹ́.
Èyí tó ṣe ń ṣẹ́.
Èyí tó ṣe ń ṣẹ́.
Kì í ṣe gbogbo iṣẹ́ lànàbì ṣe tán.
Kì í ṣe gbogbo iṣẹ́ lànàbì ṣe tán. Láti wá ní gbogbo nǹkan láwọn fi kọ́ sí.
Kì í ṣe gbogbo dáadáa ló ṣe tán.
Kì í ṣe gbogbo tí jẹ́ dáadáa lànàbì ṣe tán.
Àmọ́ ti sọ kalẹ̀ pé alhalalu bayyinun.
Ó sì ti fi yé wa pé n tó tọ́ ó ti fojú hàn, tó sì jẹ́ ìwọ̀ náà ti fojú hàn.
Ṣe gbogbo tó ṣe làwọn náà lè ṣe.
Yóò wá ṣe gbogbo èyí tó tún ṣe, èyí tó jẹ́ jìbìlẹ̀ ẹ̀ wà bẹ́ẹ̀.
Èyí tó jáde pé ànábì ló ní fúnra títẹ̀ ìdámú ẹ̀ ni.
Àdámọ́ ẹ̀ ni. Wọ́n dáwọ́ bẹ́ẹ̀.
Wọn ò dáwọ́ bẹ́ẹ̀ mọ́ dára ẹ láàmú.
Ẹ̀ wọ́n fi tínà tiẹ̀.
Èwo ni wàhálà tó ń kó bọ̀rẹ̀ lọ́rùn?
So ọgbẹ́ ẹ̀ pátápátá kò yé àwọn tí wọ́n ń pèpè.
Gbogbo eléyìí pátápátá kò yé àwọn tá ń pèpè mọ́ra wọn pé àwọn ló ń sún náà.
Lẹ́yìn náà, wọ́n ní èmi ń bú sàbí.
Lẹ́yìn náà, wọ́n láwọn bàbá wa lẹ́nu tí wọ́n lọ́hùn pé wọ́n ń bú sàábé.
Wọ́n láàfáà Jamiu yìí.
Wọ́n láwọn bàbá Muhammadu Jami náà ń bú sàábé.
Ee, kò ní dáfẹ́ tó bá bú sàbí o.
Wọ́n wá bẹ̀rẹ̀ pé kò ní dáná tó bá bú sàábé.
Àwọn àwòrí pé a ṣọ́lọ́ náà ń ṣépè fún mi
Sọ́lọ́ ni wọ́n ń ṣépè fún báyìí ni.
àbí ànẹ́bì?
Àbá nàbì.
Àbá fa àfá àwọn tí wọ́n gbàgbọ́.
Àbí àfa àwọn tó gbàgbọ́.
Torí wọ́n gba Bùntẹ́mí àgbọ́.
Nítorí pé wọ́n gba Bùntẹ́mí àgbọ́.
Òun làáfá àgbà.
Òun là àfa àgbà lọ́dọ̀ tí wọ́n.
Bùntẹ́mí àtúntẹ̀ wá bú Abubakar.
Bùntẹ́mí àtàbá lọ wọnú ọ̀rẹ́, òun ló kó Abubakar.
Ó bú Umaru.
Ó bú Umaru.
Ó bú Usmanu.
Ó bú Usman.
Ó bú Ali.
Ó bú Ali.
Nígbà tí wọ́n bá sọ pé àgbà lèèyàn fi gba Ìsìláàmù, kò mọ tó ń ṣe ni.
Ìgbà tí yẹn bá ń sọ lẹ́nu tiẹ̀ pé ẹni tó
Ó ń sọ fún wa pé Ìsìláàmù ò lálàáfíà.
Ó jẹ́ oyé wa pé Islam, ẹni tó wọnú Islam lágbà ò lálàáfíà nìyẹn.
Wọ́n á ní pé tó bá sọ pé Usmanu owó ló ń dà á láàmú, owó ni ò jẹ́ mọ̀.
Tó bá ń sọ lẹ́nu tiẹ̀ pé Usman owó ló ń dá aláàmú, kí ni túmọ̀ yín o?
Tó bá rí pé Umaru òun àṣìṣe ẹ̀ pọ̀.
Tó bá jẹ́ oyé wa pé àṣìṣe Umaru pọ̀.
Kí ló ń wí yẹn?
Kí ni tó ń tíráì láti sọ fún wa yẹn? Ó ń bu náà nìyẹn.
So àwọn ò wá sọ èyí tó tó yẹn.
Àwọn òwá tí ìsọ̀n tó tó bá yẹn.
Èyí tá a sì sọ, yìí wá ṣe ewu.
Èyí tá a wá sọ, Kì í ṣe ebú.
Àkọọ́lẹ̀ ni.
Àkọọ́lẹ̀ tó kọ́ọ́lẹ̀ ni.
So tá a bá ní Abu Huraira ìparọ́.
Tá a bá sọ, tí bàbá bá sọ pé àkọọ́lẹ̀ wà fáwọn òrìrà ń parọ́.
Èébú wo ló wà ń bẹ̀?
Kò sí èébú kankan bẹ́ẹ̀.
Tí èébú bá wà ń bẹ̀, ajá sí pé o mọ ilmu rìjálì, o mọ ilmu tàdílì wàlìjárì.
Tọ́wọ́ pé ebú wa ń bẹ̀ ní ajá sí pé nìyẹn ò mọ àwọn ọmọ tí wọ́n fi tún àdìsí ṣe, nínú rẹ̀ ní ilmu rìjálì wà, nínú rẹ̀ ní ilmu rìjálì wà tàdílì wà.
So ilmu rìjálì yóò sọ fún ẹ pé lágbájá ìgbésí ayé ẹ̀ rí bó ṣe ṣe rí bó ṣe ṣe.
Ilmu rìjálì yóò tú àṣírí ẹni tó gbà àdìsí wá fún ọ pé èèyàn báyìí ni tẹ́ bá ti bá nú àdìsí ẹ̀kẹ́ fíṣà àdìsí náà.
So kí á la fi ń pe àdìsí kan ní dọ̀yìfù, tá a pè kan ní pé
Tọ́wọ́ ti wá rí bẹ́ẹ̀ tí a fi gbà pé àdìsí yìí òun ló lálàáfíà, eléyìí tún tẹ̀lé nípò, eléyìí tẹ̀lé nípò, tá a gbà pé lè dọ̀ọ́yìn fún ni.
Àbí àdìsù mọ̀dálájú àdìsí
Màkìlógún
ẹ̀ṣẹ́ bá tẹ̀ mọ̀ánà ni mọ̀ánà ṣe bí wọ́n ṣe sílsílẹ̀ ni pé kà ń sa ìdí ń tara. So ìyẹn Ilmu tàdíl, ilmu jarhi wa tàdíl.
Ìyẹn bẹ́ẹ̀. Ilmu jarhi wa ta'dil pé ẹni tó gbà àdìsí wa ẹ̀kẹ́ fi sí.
Ẹ̀kẹ́ fi sí.
Ẹ̀kẹ́ fi sí.
Àti rí òpùrọ́ kan láàárín.
Àti rí òpùrọ́ kan láàárín àwọn tí wọ́n gbà àdìsí wa.
Sàwá ó lè jẹ́ sàbẹ́ náà.
Ó lè jẹ́ sàábé.
Sàwá wọ́n rí mùnáfìkí ní sàbẹ́.
Wọ́n sì rí mùnáfíkí nínú sàábé.
So tẹ bá fún apàdà rí pé kò ní tó ń jẹ́ sàbẹ́ yẹn ò yé wọn.
Àpadà wá tún rí pé ohun tí ń jẹ́ kẹ́límà sàábé kò tún yé wọn tó.
So nígbà tá a bá ń sọ̀rọ̀ yìí pé èèyàn lu ọdún 3 lọ́dọ̀ ànábì.
Ìgbà tá a bá sọ pé yẹn lu ọdún 3 lọ́dọ̀ ànábì.
Ọ̀rọ̀ ẹ̀ ṣe pọ̀ jù.
Òun ló wá pọ̀ lọ́rọ̀ jùlọ látọ̀dọ̀ ànábì.
Ọ̀rọ̀ ẹ̀ ò gbọ́dọ̀ pọ̀ jù.
Ọ̀rẹ́ ò gbọ́dọ̀ pọ̀ jù tá a bá wò ó.
Ṣé láàrin ọdún 3 yẹn lọ̀rọ̀ ànábì wá pọ̀ jù gbà tó ti ń bọ̀ ní ọdún 17?
Tá a bá ní ká gbé sínú làákàyè, ṣé láàrin ọdún 3 lọ̀rọ̀ ànábì wá pọ̀ ju ọdún tó ti lò kí yìí tó wọnú Islam?
Lógún ọdún.
Lógún ọdún tó tó wọnú Islam.
23 years lànábì fi ṣe dáwà.
23 lànábì fi jíṣẹ́, ogún ọdún àti mẹ́ta.
Ọ̀rọ̀ ọdún 3 á pọ̀ lọ ju ogún ọdún lọ.
Ọ̀rọ̀ ọdún 3 á pọ̀ ju ogún ọdún.
Ọ̀rọ̀ ọdún 3 wá pọ̀ ju ọ̀rọ̀ ogún ọdún lọ.
Wọ́n ló ṣàdúrà ní pé ẹ fura sádìsì yẹn náà.
Àbájọ pa nẹ́bí ṣe àdúrà fún ni.
Àwọn sọ pé wọ́n kàn fura sí.
Bàbá ní ẹ fura sọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ ọdún 3 ṣe pọ̀ ju ọ̀rọ̀ 20 ọdún lọ.
Èmi sì kọ́ ń sẹ́yìn náà Umaru tó yọ pọ̀pá tí Abu Hurairah yìí pé
Bàbá wa sì kọ́ ní Sayyidina Umar tó yọ pọ̀pá ti Abu Hurairah.
ìpè tó ń bá tún gbọ́ tó jókòó tó sọ pé Ànábì wí pé
Tó bá tún sọ ń bì kan lórí ìjókòó kan pé kọ́lá Rasul bá nàbí wípé
òun ó lé ẹ padà sí Yámẹ́nì tó ti wá.
ó dà padà sínú ní Yaman, ó wà lákọọ́lẹ̀ bẹ́ẹ̀, gbogbo alájọ ń ké.
Wọ́n wà lákọọ́lẹ̀, èmi kọ́ ọmọ kọ́.
Nínú tíra wọn.
Bàbá kọ́ ló kọ́ ọ̀rọ̀ yìí, wà lákọọ́lẹ̀ bẹ́ẹ̀.
So inú tírà ló wà.
Inú tí àlọ́ wà tí gbogbo kó àjọ ń rí.
Bóyá sẹ́yìn náà Umaru wá ń ṣépè.
So ṣé èmi ló máa bú ni àbẹ́mi ló ṣe àbáwọn tó kọ tírà yẹn ló ń ṣépèlé?
Ṣé bàbá ni ó bú ni abẹ́ni tó kọ tíra àbí Umar?
Àbí sẹ́yìn náà Umaru gan-an.
Àbí Sayyidina Umaru ló ń ṣépèlé?
Àbí Sayyidina Umar ló bú?
Kárí pé kò sí ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni wọ́n ń.
Àpadà wá tú díẹ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ làwọn eléyìí wọ́n ń jà sí.
So mo bá wọn lẹ́nu ọ̀rọ̀ yẹn lánàá
Bàbá wa bá àfáwà ilé nu ọ̀rọ̀ yẹn lánàá lórí prógámù wọn.
lórí prógrámù ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ìkan ní ìyàwó mẹ́ta.
Pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ oníyàwó mẹ́ta.
Oníyàwó mẹ́ta, òun ó bú ṣe dáadáa.
Ó kú sí Ádámù lẹ́nu tiẹ̀.
Nígbà wa padà rí a rí pé aṣọ orí ni bí edé.
Ìgbà tá a padà wá rí ara pé orí ló jásán bí edé.
Bó ti mọ náà ní.
Pé bó ti mọ ní.
So tí ọba fìlà máa ń bo nǹkan o.
Ìlà ń bo àṣírí nǹkan.
Aṣọ yìí ń bà sí.
Aṣọ ń bà àṣírí.
So ńgbà Ọlọ́run mú.
Ìgbà tọ́lọ́run wá mú un.
Àwa sì rí àwọn èmú yàn.
Bàbá wa rèé, wọ́n èé mú yàn, wọ́n èé sì lé yàn.
Àmẹ́ni tọ́lọ́run bá mú.
Ṣùgbọ́n tọ́lọ́run bá mú.
A ní sọ fọ́lọ́run kó jùlẹ̀.
Àní sọ fọ́lọ́run pé jùlẹ̀ Ọlọ́run.
Inshallah.
Ṣé ó ti mú náà?
Tó ti mú.
Mú dáadáa.
Mú dáadáa.
Bá mú dáadáa.
Àwa náà bá mú.
Àánú bá mú.
So mo bá wọn lórí kíní ẹ̀ mọ́ bá wọn wá ń ṣe oríṣiríṣi àwọn èèyàn ṣe mọ́ sẹ́ńtímẹ́ǹtì lẹ́lòmíì fi ń ṣẹ̀sìn.
Sẹ́ńtímẹ́ǹtì lẹ́lòmíì fi ń ṣẹ̀sìn pé títí wa ní.
Settlement.
Sẹ́ńtímẹ́ǹtì tó kàn máa
Sentiment
Ẹlòmíì wà sẹ́ńtímẹ́ńtà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, àtìfà ní fi ṣẹ̀sìn.
àtífà. So kò sí kíní kankan lọ́dọ̀ ẹ fi wọ́n lẹ̀, fi kíní lẹ̀.
Ẹ fi wọ́n lẹ̀, fi ta nílẹ̀, àwọn tí wọ́n ń bẹ̀sìn jẹ́.
Nígbà tá àwọn èèyàn tó ń ba orúkọ tó ń fẹ́ borúkọ àfáà yìí jẹ́.
Àwọn ẹni tá a ń sọ yìí wọ́n fẹ́ borúkọ àwọn fáwọn yìí jẹ́.
So wọ́n sì ń di wọ́n ń di wọ́n ń di.
Wọ́n ń dì í, wọ́n ń dì í gbogbo ìgbà.
Wọ́n á gbọ́ gbogbo ẹjọ́ yẹn pátá látòkè délẹ̀
Bàbá wa gbọ́ gbogbo ẹjọ́ yìí látòkè délẹ̀ lórí prógámù àfáwà yìí.
lórí prógrámù lọ́dọ̀ àwọn àwọn tí wọ́n ń ṣe. Èmi sì rí ti bá wà nínú prógrámù mi bẹ́ẹ̀.
Tí bàbá bá
Mi ò ní sọ̀rọ̀, èmi ò ní sọ̀rọ̀, mi ò dá sí.
wọn ò ní sọ̀rọ̀.
Mo kàn máa máa wò ó ni.
Wọ́n wò látòkè.
Bóyá mo lè rẹ́kọ̀ọ́ kan tó ń bẹ̀ àbí méjì.
Bóyá ààrẹ kọ̀ọ̀kan àbí méjì ń bẹ, ààrẹ kọ̀ọ̀kan bá.
Èmi wò ó ni.
Allahu Akbar.
So wọ́n ṣàwá dálù mí wípé táwọn bá ní mú nọ́mbà mùdírù ní àwọn ọba máa àwọn ọba ń pé kí mùdírù ṣàdúrà fáwọn wọn pé àbí wọ́n rí mi pé mo wà lórí.
Ìgbà wọn wí báwọn bàbá ní àbí wọn ráwọn báwọn wà lórí prógámù ni.
Wọ́n fún wa lẹ́sìpò ni.
So wọ́n ti wá fẹ́ parí program yẹn. Òun wípé òun ò ní nọ́mbà mi, òun ò ṣe kíní nìkan. Wọ́n sì ń ṣe gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ ń kọ́mẹ́ǹtì wọ́n ń so wọ́n ń ṣó ìfẹ́ wọn, wọ́n ń ṣó
Wọ́n ń ṣó ìfẹ́ wọn sí ààyè yìí, sí bàbá wa, sí Islam.
So mo wá pè wọ́n.
Látara bẹ́ẹ̀ tí bàbá wa rí bẹ́ẹ̀, wọ́n wá pè wọ́n wọlé lórí prógámù wọn.
Mo pè wọ́n wọlé.
Bàbá wa pè wọ́n wọlé lórí prógámù wọn.
Ẹ̀ló máa ń pè yín padà, wọ́n ti gẹ̀ẹ́tì wọn. So mo wá ṣe àwọn àlàyé kan náà bẹ́ẹ̀.
Bàbá wa ṣe àlàyé kan náà ń bẹ́ẹ̀.
Ọ̀tún náà lórí program, wọ́n ti parí program kí kọ́ọ̀lù mi tó wá tó wọlé, wọ́n kàn padà sórí program.
Wọ́n ti parí gbogbo ètò wọn kí bàbá wa tó pè wọlé.
So ìyẹn mo kọ́kọ́ ti fi congratulate bàbá àbèjì, bàbá àbèjì lọ́rí So àwọn tó wà ń diaspora yẹn, gbogbo akitiyan tó ń ṣe, wàhálà tó ń ṣe.
Bàbá wa kọ́kọ́ kí àfa wa Jamiu kú ewu ọmọ.
So àfáà Àlífà Suleiman Raji yẹn lèṣí ìgbà tí ọ̀rọ̀ corona lọ. So wọ́n gbé program wá Nàìjíríà pé káwọn má kúkú dúró síbẹ̀ nìkan, káwọn wá sínú ìlú gan-an, so káwọn máa ṣe láti ìlú.
Ìlú.
So wọ́n ṣe lèṣí.
Wọ́n ṣe é léṣìí.
Owó wọn ni wọ́n ná.
Owó wọn náà ná lórí prógámù yìí.
Gbogbo ìgbìyànjú wọn ni wọ́n
Gbogbo gbìyànjú wọn náà ná lórí prógámù yìí pé ká rí ṣe léṣìí, wọ́n dẹ̀ rí ṣe.
wọ́n rí ṣe.
Alhamdulilayi, wọ́n rí ṣe.
Wọ́n pé ní Central Mosque Èkó ni wọ́n ti ṣe.
Ní Central Mosque Èkó òun náà ti ṣe Lẹ́sì yìí.
Lẹ́sì. Ó sì wá bí ní ọdún lẹ́sì yẹn náà.
Àfáà wa Muhammad Raji ó wá bí lẹ́sì yìí.
Ó ṣàlàyé pé ọdọọdún làwọn fẹ́ máa.
Ó ṣàlàyé fún bàbá wa pé àwọn fẹ́ kíkiri ó jẹ́ ọlọ́dọọdún.
Sọ̀tọ́dún yìí.
Tọdún yìí.
Òun náà ni wọ́n tún wá àwọn tí wọ́n máa ń àwọn àfáà.
Àwọn àfáà tí wọ́n ń lò wọ́n tún ti fẹ́ ṣe tọdún yìí.
Wọ́n lò wọ́n àwọn sì ń contribute dáadáa. Àfáà Mísírí, Àrírí, Àkíkí, Àrírí, Àfáà Kọ́sìm, àfáà Mùtíù.
Àfáà Alikọ́sí. Wọ́n contribute dáadáa sínú ètò yìí.
Ó la ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì lóye lójú.
Ó la ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí mi lóye lójú.
Bí Islam ti rí rèé,
Wípé bí ti Islam ṣe rí nìyí.
kì í ṣe báwọn ṣe ń
Kì í ṣe fọ́tò táwọn ẹni yìí yà fún Islam bí àwọn àfáà wa ti ń ṣàlàyé ní Islam rí.
So lọ́dún yìí náà wọ́n tún fẹ́ ṣe, wọ́n ti ṣe ní last week àbí?
Wọ́n ti ṣe ní last week.
Wọ́n tún wá fẹ́ ṣe ní Sátidé.
Wọ́n fẹ́ ṣe ní ọ̀la Sátidé Àtọ̀túnla.
Àtọ̀túnla. But èmi ò ní lè wá.
Bàbá wa ní àwọn ò ní lè wá.
Torí pé mi kọ́kọ́ gbọ́, mo gbọ́ pé wọ́n máa ṣe program, but mi gbọ́ pé orúkọ mi wà ní pé wọ́n pè mí síbẹ̀.
Bàbá wa láwọn ò gbọ́ pé ó kọ àwọn wà ń bí pé wọ́n pè àwọn síbẹ̀.
Àlùfáà Suleiman ló pè mí.
Khalifa Suleiman ló pe àwọn bàbá.
Pé president àwọn ó wà láyé Nàìjíríà ó yọ wá rí mi o, mo ní problem ah ọ̀nà mi pọ̀ tayọ pé kìíní kí n jókòó, mo lè máa fọkàn tẹ̀lé yín.
Bàbá láwọn máa fọkàn tẹ̀lé yín.
Mo ń fọkàn tẹ̀lé yín, mo ń fara náà tẹ̀lé yín.
Wọ́n sì ń fara tẹ̀lé yín.
A sì ń fi àdúrà náà tẹ̀lé yín.
A sì ń fàdúrà tẹ̀lé yín.
Ṣùgbọ́n jọ mi nílé physically mi present níbi
Kí wọ́n wá pẹ̀lú ara kan jókòó kẹ́ máa rí pé bàbá ló jókòó yìí.
Orí àwọn iná ọ̀nà yẹn ó pọ̀ tí kálukú máa ti lò kalẹ̀.
Torí prógámù tó ti pọ̀.
So, àmọ́ mufti tí wọ́n pè.
Àmọ́ mufti tí wọ́n pè.
Mufti Suleiman Farouk.
Àwọn afọwọ́ Suleiman Farouk.
Tóun bá ti wà ń bẹ̀.
Tó bá ti wà níbẹ̀.
Èmi náà wà ń bẹ̀.
Bàbá wa ti wà níbẹ̀ nù.
Tó bá ti wà ń bẹ̀, so bẹ́ẹ̀ bá rí mi.
Tẹ́ ẹ bá ráwọn bàbá.
Tóun bá ti wà ń bẹ̀.
Tẹ́ ẹ sì ti ráwọn kalẹ̀.
Mufti ni.
Ẹ ti mufti ni wọ́n.
Kọ́ máa yanjú ẹ̀.
Wọ́n máa wà pẹ̀lú ìbọn máa yanjú ẹ̀.
Tí n bá tún lè rí àǹfààní.
Tí bàbá tún lè ráǹfààní.
Bóyá àfáà kan àbí méjì láti mọ́kàsì.
Bóyá àfáà kan àbí méjì láti inú ọgbà ń bìbà yìí pé kọ́ wá.
Ìyẹn tún lè.
Ìyẹn náà tún lè rọrùn.
So gbogbo àwọn àfáà wa ètò àmì èmi náà mo wà ń bẹ̀.
Gbogbo àwọn àfáà wa yìí ojú bàbá wa Mudirul Markaz ni wọ́n, bàbá wa náà wọ́n wà ń bẹ̀. Ọmọ bàbá wa lágége gbogbo wọn.
Gbogbo wọn tó wà ń bẹ̀ tó ń ṣe.
Gbogbo wọn táwọn ń bẹ̀ tó ń ṣe.
Èmi náà mò ń ṣe.
Bàbá wa ni wọ́n ń ṣe.
Torí péjì kan náà láìjọ wà.
Torí pé péjì kan náà ni àwọn bàbá wa jọ wà.
Manhaj kan náà láìjọ gbé dání.
Iṣẹ́ kan náà ni wọ́n jọ gbé dání, orí pèpè kan náà sì jọ gbé lé.
Manhaj ta bá àwọn bàbá wa, àwọn bàbá bàbá tó bí wa.
Àwọn manhaj ta bá àwọn bàbá bàbá wọn yé ṣe kèfèrí, wọ́n yé ṣe kèfèrí.
Gbogbo àwọn bàbá tó ṣẹ̀ wá yẹn wọ́n yé ṣe kèfèrí.
Gbogbo àwọn bàbá tó ṣẹ̀ wá yé ṣe kèfèrí.
Ẹjọ́ ẹjókòó ẹjókòó nílọrin.
Nílọrin.
Wàá rí bàbá mẹ́rin márùn-ún tí ò ń ṣe kèfèrí.
A rí ilé márùn-ún, bàbá mẹ́rin márùn-ún tá a rí kà ní jádùjádù tí ò ní jẹ́ kèfèrí.
Àwọn tá a sì ń wí a lè rí márùn-ún kàkà tó fẹ́ kèfèrí.
Àwọn tí wọ́n wá gbé ariwo délé ní a lè rí márùn-ún kà nínú fámìlì wọn ká má kan kèfèrí ń bẹ̀.
Èyí tọ́nà rẹ̀ bá jìn ẹlẹ́kẹta ni yóò ti
Èyí tọ́nà rẹ̀ bá jìn láti orí ẹlẹ́kẹta báyìí ó já sí omi lọ.
Ó ti bọ̀.
Ó ti lọ. Àwọn ẹni gbé àwọn táàkà márùn-ún mẹ́fà tó jẹ́ mùsùlùmí.
Manhaj tí wọ́n bá ń lẹ̀, tá bá ń lẹ̀.
Manhaj táwọn bàbá wa bá ń lẹ̀ tí gbogbo wa bá ń lẹ̀.
Ẹgbẹ́ nàtàwárásù kábírà kàǹkàbírì.
Tá ń jogún manhaj yìí lágbà kan ságbà kejì, lágbà kan ságbà kejì tó fi kan gbogbo wa yìí.
Torí ẹ̀ la wà ààyè ń bẹ̀.
Orí ẹ̀ náà la dúró sí ààyè ń bẹ̀.
Ẹ̀yin àfẹ́sìn àgbà.
Àfẹ́sìn àgbà.
Àfá ńlá ni wọ́n.
Àfá ńlá ni wọ́n.
Àfá wa ẹ̀sìn Sheikh Malik.
Bàbá Sheikh Malik.
Àfáà àgbà ni wọ́n.
Àáfàá àgbà ni wọ́n.
Àwọn ọmọ tí wọ́n bí kalẹ̀ àfáà ni wọ́n.
Àwọn ọmọ tán bí kalẹ̀ àáfàá ni wọ́n.
Ọmọ tó tún jáde lọ́ra obìnrin wọn àfáà ni.
Ọmọ wọn obìnrin tó tún jáde lára wọn náà àáfàá ni.
Ọmọ tóbìnrin náà tó bí.
Ọmọ tóbìnrin tún bí àfáà ni.
Ọmọ tó bìnrin àáfàá bí àáfàá tún lòun náà.
Lórí àfáà Sálíù.
Bẹ́ẹ̀ni.
Àáfàá Sọ́líù.
Àgbà Sálíù ẹ̀sìn.
Àáfàá Sọ́líù àgbà ẹ̀sìn.
Oníwàásí ni wọ́n. Àfáà súnà ni wọ́n.
Oníwàásí ni wọ́n. Àáfàá súnà ni wọ́n.
Àfáà záhìdù ni wọ́n.
Olùráyésá ni wọ́n.
Mùtàsọ́wífù ni wọ́n.
Òun ṣe súfì ṣe mímọ́ ni wọ́n.
Onísúfì ìṣẹ̀lẹ̀ bọ.
Onísúfì àlè kákọ́lẹ́bọ.
Ìkìláàsù ni wọ́n ń ṣe.
Ohun tó ń ṣe ń bẹ̀ náà ni pé ìkìláàsì ẹ̀ ṣe mímọ́.
Bí ò bá yẹ Alukùránì sì sọ̀rọ̀ kan.
Àlùkùránì sì sọ̀rọ̀ kan.
Fábùdúlá mukhlisina lahu.
Ó ní ẹ̀sìn lọ́hùn ẹ̀sìn ṣe mímọ́ fún níbi ẹ̀sìn rẹ̀ tẹ́fẹ́ ìjọsìn tẹ́fẹ́ máa ṣe.
Ìkìláàsù yẹn náà ń ṣe.
Ìkìláàsù náà ń ṣe nù tàṣọ́wúfù.
Sọ wọ́n ń ṣe kíní.
Kò ń ṣẹlẹ̀ bọ.
Àwọn sì ni wọ́n tẹ ẹ̀sìn ká.
Àwọn ń ta wí yìí, àwọn bàbá yìí, àwọn súfì yìí, àwọn ni wọ́n tàn sí ká.
Orí mọ́nájì wọn láwà.
Orí mọ́nájì wọn láwà.
Bí àfáà wa Kọ́sìmù.
Bàbá tó bí àfáà wa Kọ́sìm.
Bàbá tó bí àfáà Àlìmísírì.
Bàbá tó bí àfáà wa Àlìmísírí.
Nílọrin o.
Nílọrin.
Ẹ máa ka bàbá mẹ́rin márùn-ún ní.
Ẹ̀ka mẹ́rin márùn sókè.
Kò tí ẹ̀ sí kèfèrí.
Ẹ lè rí kèfèrí kankan tí ó dá ìlú túmọ̀ wọn rárá. Gbogbo wọn píọ̀ mùsùlùmí ni wọ́n.
Bí Ìlọrin ṣe rí
Bí Ìlọrin ti ṣe rí nìyẹn.
Ẹ lè rí Ògún bí.
Ẹ ní gbọ́nú fámìlì kan pé Ògún bí yìí àbógun Tádé.
Àbí Ṣàngó Tádé.
Àbí Ṣàngó Tádé.
Àbí Ọya wọlé.
Àbí Ọya wọlé.
Ọya wọlé, Ọya wọlé.
Àbọ̀yá wọlé.
Ẹ lè bá Ìlọrin.
Ẹ ní bá Ìlọrin.
Mo sọ fún ọmọ ní Ìlọrin kò sí ayíwo ń bẹ̀.
Kò sí àyíwò nù Ìlọrin rí.
Ìjọ tí Ìlọrin ti ń jẹ́ Ìlọrin.
Ìjọ tí Ìlọrin ti ń jẹ́ Ìlọrin ẹ ní gbọ́ àyíwò.
Àyíwò.
Àyíwò ẹ lè gbọ́ bẹ́ẹ̀.
Wọlé.
Àbíkóbìnrin sá wọlé ẹ lè gbọ́ bẹ́ẹ̀.
Ìlọrin kọ́.
Nílọrin kọ́ ẹ lè gbọ́ bẹ́ẹ̀.
Ó dá ẹ́.
Ẹ bọ́ tẹ wá wò ẹ wá gbọ́.
Èyí ni wá sí.
Ẹ jáde wá èyí ni wá sí òun lẹ́mọ gbọ́ nù Ìlọrin. Òun lẹ́mọ gbọ́ nù Ìlọrin láti ọjọ́ tó ti bẹ̀rẹ̀.
Kò sí eégún.
Kò sí eégún.
Òwe Ìlọrin fi di pé ìlú tó yìí kò léégún.
Òun lòwe Ìlọrin fi gbalẹ̀ láàrin gbogbo ilẹ̀ Yorùbá ń bí pé ìlú tó oríkì ẹ̀ ló fi gbalẹ̀ pé ìlú tó yìí kò léégún.
Ẹṣin léégún wọn.
Ẹṣin léégún tiwọn.
Ọkọ̀ lóró bẹ̀.
Ọkọ̀ lóró bẹ̀.
Oríkì tí wọ́n kì lọ.
Oríkì tẹ́ kì lọ nínú ẹ̀ lè rí mi tẹ́lẹ̀ kì í.
So nílọrin nígbà kan bóyá 60.
Láti 16 lọrin.
60 láti ìlú ìjíjẹ
Àlàpà.
Sàó.
Láti Sàó.
Ibẹ̀ léégún ti ń ṣẹ́.
Ibẹ̀ léégún ti ń ṣẹ́ ní 60s.
Ó lè dé, wọ́n lè rìn láti ibẹ̀ àwọn kankan wọrú bí pàkátà tí wọ́n ṣe, wọ́n tún padà.
Wọ́n lè rìn láti Sàó òun ká dé pàkátà ní kàràkàrà kan bẹ́ẹ̀ wọ́n tún padà.
Níbo?
Akérèdé
Eléle.
Ní òkè lélẹ̀ ní kàràkàrà kan ní òkè lélẹ̀ ni wọ́n dé wọ́n tún padà.
Wọ́n tún padà.
Wọ́n tún padà.
Àwọn ni wọ́n máa ń dán oògùn.
Àwọn táwí ni wọ́n máa dán ògùn o.
Wọ́n máa ń dán idán wò.
Wọ́n sì máa dán idán oríṣiríṣi wò.
Wọ́n lè gbé kunlé mú.
Wọ́n lè gbékunlé mú.
Ẹnìkan ò gbọ́dọ̀ fi wọ́n rẹ́rìn.
Ẹnìkan ò gbọ́dọ̀ fún wọn rẹ́rìn tán bá gbékunlé mú bẹ́ẹ̀.
Wọ́n lè máa ṣe bákanbákan bí.
Wọ́n lè máa ṣe àwọn ìwà kọ̀ọ̀kan, ìwà tí ò tó lè pààyàn lẹ́rìn. Ẹ sì gbọ́dọ̀ rin.
Àwọn èmi ò gbé lọrin o.
Bàbá aláwọ̀ gbé lọrin.
Àmọ́ ìyá àgbà gbé lọrin.
Ṣùgbọ́n ìyá wa àgbà gbé lọrin.
Ẹ bá lọ ọlùdé lọ.
Tí bàbá bá lu ọlídé lọ.
Wọ́n bá mú mi lọ tí wọ́n bá lọ lọlùdé bẹ̀.
Tá bá lọ lọlùdé.
Fatira ọlùdé náà pé à má fi wọ́n rẹ́rìn o tán bá ti gbé kunlé mú tán bá.
Wọ́n sọ fún bàbá pé má fi wọ́n rẹ́rìn o. Ibẹ̀ náà Ibẹ̀ náà ti mú agbékunlé mú.
Àwọn agbékunlé mú
Pé má fi wọ́n rẹ́rìn nígbà náà.
Ẹ sì lè rí wọn lókè màlè.
Ẹ sì lè rí wọn lókè màlè.
Ẹ lè ra òkè lélẹ̀ ń bẹ̀ náà ni
Ní kàràkàrà òkè lélẹ̀ ń bẹ̀ náà ni wọ́n wà.
Padà.
Ibẹ̀ náà wọ́n dé wọ́n sì padà.
Nípa bẹ́ẹ̀.
Nípa bẹ́ẹ̀.
Àwọn àfáà yìí wọ́n ṣe dìfáà fún súnà.
Gbogbo àwọn àfáà yìí, àwọn ni wọ́n ṣe dìfáwù fún súnà.
Tàbá sì ń sọ̀rọ̀ àkídà lórí súnà,
Tàbá ń sọ̀rọ̀ àkídà lórí súnà,
àṣáírà ni wá.
Àṣàìrà ni wá.
So àwọn àṣáírà láàlù súnà.
Àwọn àṣàìrà òun lálù súnà.
Àwọn ni ahlu súnà wal jamaa wa imamu ahli súnà wal jamaa fil àkídà Abul Hasan al-Ash'ari
Àfáàgbà fún gbogbo tí jálù súnà wal jamaa àwọn ni Abul Hasan al-Ash'ari
wa al-Maturidi.
àti àfáà wa al-Maturidi.
So yàtọ̀ fáwọn méjèèjì yẹn, adìyà súnà ló kù.
Yàtọ̀ sáàbù Mansur al-Maturidi àti Abul Hasan al-Ash'ari, gbogbo àwọn tó kù adé ìyáwó alápèmọ́ra ni wọ́n.
Ọlọ́run á ṣe àwọn tó ti dìde tí wọ́n ń bá wa fẹ́ clear, wọ́n fẹ́ fọ sanitize orí mídíà, orí social media,
Àwọn tó dìde tó fẹ́ bá sanitize gbogbo ìlú lórí social media yìí,
àwọn diaspora
àwọn tó wà lókè òkun tá ń sọ yìí,
táwọn bá ti bẹ̀rẹ̀ sí mú àwọn wọ̀nyí ní kọ̀ọ̀kan
tó bá ti bẹ̀rẹ̀ sí mú àwọn wọ̀nyí ní kọ̀ọ̀kan, àwọn tí wọ́n ń bú àwọn àfáà,
tí wọ́n bú àwọn àfáà. Tó bá fẹ́ pèpè súnà, súnà ló ń pèpè sí.
kí ló ń pèpè sí tó ń pè súnà gan?
Ta ló kírun tí ò ṣe súnà?
Ta ló kírun tí a sọ pé òun ṣe súnà?
Ta ló ṣàlọ̀ àlá tí ò ṣe súnà mẹ́?
Ta ló ṣàlùwàlá tí a sọ pé kò ṣe súnà?
Ta ló ó ṣèyàwó fọ́mọ àbúgbéyàwó tí ò ṣe súnà?
Ta ló ṣèyàwó fọ́mọ àbó ń gbéyàwó tí ò ṣe súnà?
Ta lẹni tó fẹ́ kómọ tí ò ṣe súnà?
Ta lẹni tó fẹ́ kó mọ tí ò ṣe súnà?
Ta ló sì kú tí ò ṣe súnà? Ta ló sì kú tí ò ṣe súnà?
Ta ló sì kú tí ò ṣe súnà?
Ta ló kú tí wọ́n ṣe súnà fún?
Ta ló kú tí ò ṣe súnà fún?
Bẹ́ẹ̀ni, tí wọ́n ní òsì súnà ń bẹ̀.
Gbogbo yẹn àwọn àfáà wa yìí ni wọ́n ń bá wa yanjú ẹ̀.
Gbogbo ìyẹn àwọn àfáà yìí ni wọ́n dìde, àtàwọn tí wọ́n jọ dìde, àtàwọn tí wọ́n gbé wọn dìde ni wọ́n yanjú ẹ̀.
Gbogbo wọn tán dìde. Ọlọ́run kún wọn lápá,
Ọlọ́run bá kún wọn lápá, yóò sì bá pẹ̀lú yín,
yóò sì fún wọn ní ládá ládá tó pọ̀.
yóò sì fún yín ládàá, ládàá tó pọ̀.
Nínú àwọn tó wà lórí kíní náà làfáà yìí náà,
Nínú àwọn tó táwọn náà wà lórí social media tán ṣiṣẹ́ ilé àfáà yìí náà wà, àfáà Sàádà
àfáà Sàádà àtàwọn míì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
àtàwọn míì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mo lọ ní Kùránì.
Òun yẹn, òun tí ẹni yẹn,
Nínú wọn lóní Kùránì wà,
oníkùránì, òun a máa kán wọn gbóngbó ni,
oníkùránì òun wọn máa kàn ń gbóngbó lórí ni, ìkàn ń gbóngbó ni.
kán wọn gbóngbó ni. Ló bá ti mú irin ló fi há wọn lẹ́nu gbá,
Tó bá ti mú ní báyìí yóò fi há wọn lórí, yóò fi há wọn lẹ́nu, yóò sì kàn ń gbóngbó lórí.
bóde yín mọ́ wíwọlé yín ó wọ̀,
Bó de yín mọ́rin wíwọ́ ní owó dálẹ̀,
bí òde yín mọ́ irin rẹ̀ kò ṣeé gbé mì, kò
Yóò pẹ̀lú àlàáfíà.
bí ó bá de yín mọ́ náà kò lè lálàáfíà.
ṣeé. So gbogbo àwọn àfáà wa wọ̀nyí ni wọ́n
Gbogbo àwọn afáwa wọ̀nyí ni wọ́n ń ṣiṣẹ́ tá a wí yìí.
kọ́lọ́run kó pẹ̀lú ẹnìkan Al-Qur'an, ìmọ̀ tó fún kálukú wọn náà,
Ọlọ́run kó pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan. Ọlá Al-Qur'an, ìmọ̀tọ́lọ́run fún kálukú wọn náà, Ọlọ́run ní jẹ́ ó jọba.
Ọlọ́run ní jẹ́ jọba. Àásìkí kọ́lọ́run tó wá fi kún fún wọn bẹ́ẹ̀.
Á sì kí Ọlọ́run bá fi kún fún wọn.
Àwọn tó ń násìkí wọn náà, kọ́lọ́run nítorí ojú ọ̀nà yìí, kọ́lọ́run bá máa pa àásìkí wọn rẹ́, ó ṣàlékún àásìkí wọn náà.
Àwọn tí wọ́n ń násìkí tí wọ́n nítorí ojú ọ̀nà yìí, Ọlọ́run má pa àrísìkí wọn run, kó bá ṣàlékún àrísìkí wọn.
Gbogbo àwọn ọ̀kanlọ́mọ náà.
Ọlá Al-Qur'an àti ọ̀kan lọ́mọ àti kájú ẹ̀ àti bàbá Bàrígà,
Àti ọ̀kan lọ́mọ àti kájú ẹ̀ àti bàbá ń Bàrígà
Agbẹ́sìnga.
agbẹ́sìnga,
àti Agbẹ́sìgá
Agbẹ́sìgá àdúgbò.
Alifulani.
àti Akóredé
ní Amẹ́ríkà bẹ́ẹ̀.
àti Akóredé l'Amẹ́ríkà.
So kọ́lọ̀ kó pẹ̀lú gbogbo
Ọlọ́run bá àti ẹ̀sìn àdúnákà, Ọlọ́run pẹ̀lú gbogbo wọn.
ọlá Al-Qur'an, ọlá ìní jímọ̀ yìí, ọlá Fatiha.
Ọlá ìyá Al-Qur'an, ọlá ìní jímà yìí, ọlá Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin.
Ìjọba mú kíní dání.
Arrahmanir Rahim. Maliki yawmiddin.
Ẹ bá mú kíní dání.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Ẹ bá mú dání, ẹ bá mú dání.
Ihdinas siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin.
Ọ̀yà.
Bàbá láwọn fún yín.
Wọ́n náà ra dátà ló fi ń ṣe àwọn ọmọ tó ń ṣe.
Ẹ̀yin náà ra dátà lẹ́bí ṣe gbogbo ètò.
Ó ti gba wá fún ẹ.
Bàbá làwọn ti gbà á.
Bàbá láwọn ti gbà á, àwọn sì wá ti fún yín.
Ẹ jíṣẹ́ fún bírọ́dà náà pé
Ọlọ́run sì ṣe dáadáa.
Kẹ́ ẹ jíṣẹ́ fún wọn, ti jíṣẹ́ fún bàbá, wọ́n sì ti gbà á.
bàbá ti gbà á.
Ọlọ́run ṣe dáadáa fún àásìkí rẹ̀ ó máa pọ̀ sí Al-Qur'an.
Ọlọ́run ṣe dáadáa fún wọn. Á sì kí wọ́n máa pọ̀ sí ọlá Al-Qur'an.
Àwọn tó ń ná bẹ́ẹ̀ pọ̀.
Àwọn tí wọ́n nẹ́rù bẹ́ẹ̀ pọ̀.
Ismaila ní.
Nínú wọn làbá wa Ismail
Agbẹ́sìnga.
Yẹsẹ̀ àlúnákà.
Sàṣàlúnẹ́kà.
Ti yẹsẹ̀ àlúnákà. Ọlọ́run kó ṣe dáadáa fún wa.
Ó ṣàlékún dáadáa náà.
Ó ṣe àlékún dáadáa náà. Ọlá ìyá Al-Qur'an.
Ọlá subhana rabbika.
Ọlá subhana rabbika. Laqad ja'akum ila bàbá